Kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Máṣọ̀kúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Máṣọ̀kúnmọ́ Word and Prayer Message, reaching you from Máṣọ̀kúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening.
Táàyè bá wà, ẹ ṣe àmín. Jésè fi Dáfídì pamọ́ ságbo àgùntàn, àmọ́ ṣùgbọ́n wọ̀ṣá, ẹni tó ju Jésè lọ, tó ju gbogbo èèyàn lọ, ló gbé Dáfídì jáde kúrò mẹ́. Yes or no? Ìwé Samuel kìíní chapter 16 verse 11 to 12. Mo kéde ẹ̀ kí òun message yìí tó wọ̀ yàrá ìgbàgbé tí ayé fi ẹ́ pamọ́ sí, lórúkọ Jésù, a máa gbé ẹ jáde kúrò mẹ́ ní oṣù yìí. He that sent me, Ọlọ́run máa sọ fún, á fi ìwọ àti iṣẹ́ á fi hàn ayé lórúkọ Jésù. Àmín.
Amen.
Mò ń kà láti ní ìwé Epistele ti Paul Apostoli sí àwọn ará Philippi, orí ìkẹrin, ẹsẹ̀ 13 rẹ̀. Èmi lè ṣe ohun gbogbo nínú Kristi, ẹni tí fi agbára fún mi.
I'm reading from the epistle of Paul the Apostle to the Philippians, chapter 4, verse 13, that says, "I can do all things through Christ, which strengthens me."
Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí jẹ́ ó di mọ̀ pé Paul Apostoli ó sọ di mọ̀ pé kò sí ohun tí òun ò lè ṣe lábẹ́ ọ̀run nínú Kristi Jésù, ẹni tó fún ní agbára. Underline.
Now, this verse that I read over here is where Paul is making that confession that there's nothing he cannot do under heaven through that Christ that strengthens him.
A ti resume padà sí kíláàsì lónìí lẹ́yìn ọ̀sẹ̀ 2 pé ministry to the Lord is before ministry to his people. A kú àmójúbà ní kíláàsì yìí o. Nínú ẹsẹ̀ Bíbélì yìí ní he that sent me, Ọlọ́run 17 18 19, Ọlọ́run mọ́sán ló ti fi message mi rán mi sí ẹ̀yin ọmọ kíláàsì yìí. Eléyìí tí àkórí ẹ̀ sọ pé ìjẹ́wọ́ nìkan ò ṣe, confession nìkan ò ṣe, ó ní àwọn nkẹ́kẹ́ àti nkẹ́kẹ́ lábẹ́lẹ̀, lẹ́yìn, lápàtàn, lápàsì tá a gbọ́dọ̀ mọ̀.
Now, to God be the glory, happy new year. After even just ministry to the Lord before ministry to his people now, that we are coming back into this class now. And that is what God of Masokuma has sent me to you from this team now. And the theme is that just mere confession is not enough.
Kí àwa náà lè sọ bí Paul Apostoli ṣe sọ, kí wá ti pé kí a sọ nìkan, kí a tún lè ṣe ohun gbogbo bí Apostoli Paul. Tó bá kó Pauline epistle ní seminary, ní ẹ̀kọ́ Bíbélì, kábíyèsí Ọlọ́run, ìgbé ayé Paul àtàwọn iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run lò fún àmọ́ pé ọkùnrin ó gbìyànjú ẹ̀gbọ́n nìyẹn. Kí a lè ṣe ohun gbogbo bíi tiẹ̀, ó ní àwọn kan tí a máa mọ̀. Gbogbo ẹ̀kọ́ ni Ọlọ́run máa ṣe fún wa o. Bóyá bàbá.
Now, because you can do all things, so that we can be able to say that in which Paul is emphasizing here, so that we also can do it. There are some certain things that we cannot but do when we are going to learn about this thing.
Èmi bí a Ọlọ́run nígbà tá a ṣe ń bímọ ẹ pé akíní biological ọmọ máa dà pẹ̀lú ìyàwó mi, òun ló máa fi àṣẹ sí, oyún máa dúró, ọmọ á wáyé. Iṣẹ́ Ọlọ́run nìyẹn o. Ní ọjọ́ ìkúnlẹ̀ pé ọmọ ń jáde bọ̀ wá nínú kó jẹ́ pé Ọlọ́run fúnra rẹ̀ àti èmi, nítorí pé bá bó ṣe fún wa lórí ọ̀fẹ́ tiwa nìyẹn nínú ilé náà ní àwọn àti kì í ṣe pé a fi ń ṣògo. Ó ṣe èyí tí àwa ò lè ṣe. Gbàtọ́ ọmọ ń bọ̀ láyé, ó fi ọmọ àti ibi ó wáyé. Àwa la dúró la máa ya, àbí bàbá gbẹ̀bí, àbí ìyá gbẹ̀bí, àbí dókítà, àbí nọ́ọ̀sì náà máa ya ọmọ ya ibi. Gbogbo ẹ̀kọ́ ló máa ṣe fún wa ìkan nìyẹn.
Now, that's not everything that God will do. There are certain things that even you do by yourself. When God want to, when I want to meet my wife to have a child, after meeting with my wife, the Lord will make it to become a baby. And when the baby want to come out, it will come out with the placenta. Now, God will now help us to separate the placenta from the baby, and that is it. So it's not all things that everything that God will do. There are certain things you have to do.
Ẹ ṣe sà. Ìkejì òní Lásàrò, ó ti kú. Jésù Olúwa dé mọ́lẹ́tẹ́ sí wọn níbi ló wà. Ẹ̀ń tó rọ̀ mọ́ pọ̀ gan. Àwọn èèyàn yẹn, ohun tí wọ́n lè ṣe ni Jésù ló wá débẹ̀ láti wá ṣe. Ta ló yí òkúta débẹ̀? Wọ́n náà wọ́n ní ẹ yí òkúta kúrò. Ó lè pe áńgẹ́lì, káńgẹ́lì gbé òkúta kúrò mẹ́. Ó yá, Lásàrò jáde wá. Èyí tí wọ́n lè ṣe ló ṣe fún wọn yẹn. Ó tún lè ní iná kó já okùn, kó tú okùn, àbí áńgẹ́lì ẹtu, ó lè ya ẹtu sílẹ̀, jẹ́ kó máa lọ. Gbogbo ẹ̀kọ́ ni Ọlọ́run máa ṣe fún wa. Èyí tó wáyé ká ṣe, tá a bá kọ̀ láti ṣe, kò ní mú yes. A ní lè ṣe ohun gbogbo bí Paul Àpọ́sítélì ti sọ pé òun lè ṣe ohun gbogbo yìí.
Now, another example is that's Lazarus. He had died already. And when Jesus got there, what those people cannot do is what he has came there to do. And he now said, "Okay, who put the stone there?" And he said they should remove that stone. He can command the angel in order to remove it, but in essence, that's what they can do. And he cannot say, okay, when he now said, "Call Lazarus," he came out. And he now said, "Okay, lose him, let him go." He can call fire in order to do that. But he said that, so there are some things that you need to do. If you don't do it, you not bring yes.
English àmì pé if you don't know what you have, you are bound to waste what you have. Tó o bá mọ nǹkan tó ní, ó ṣe yẹ kó o fi nǹkan yẹn ṣòfò. Mo fẹ́ sọ̀rọ̀ lórí Lásárù yẹn ká tó kó mẹ́. John 11:35, mo kà Báìbù níbẹ̀ pé Jésù Olúwa sọkún. Ẹ̀kọ́ àti oríṣiríṣi làwọn èèyàn sọ pàdé à Jésù fẹ́ràn Lásárù. Ṣé àwọn tó kù tí Jésù Olúwa jí dìde nínú Báìbù tá a rí, ṣé ó kórìíra àwọn ẹni? Ó fẹ́ràn everybody. Àṣírí kan wà mẹ́ẹ̀ tí Jésù fi sọkún nítorí pé Lásárù kú. Màtá àti Màríà, wọn kì í ṣọ́nárì èèyàn.
Àwọn yẹn ti jẹ́, they are more or less disciple, ọmọ ẹ̀yìn tí wọ́n ti bá Jésù rìn, tó jẹ́ pé ohun tí Jésù expect kí wọ́n ṣe, wọ́n ní nǹkan yìí, ṣùgbọ́n wọn ò ṣe é. Ó yẹ kán lè ní. Lázaro jí, gba ìyè, kó jí. Gbà tó jẹ́ pé ó sọ pé kó kú, ó sùn ní síbẹ̀ náà wọ́n ń ké. Jésù tó dé gan, àwọn ló tún discourage pé à ká ló wà lẹ́ni, ká ló dìde ní ó wà bí àyìn. Òun ni Jésù ṣe sọkún, bóyá sọkún torí ti Lázaro yẹn náà ní àríkà pé òun nìkan ló sọkún torí ẹ̀. Wá túmọ̀ sí pé àwọn òkú tó jíde ní tó kù kò sọ kò nífẹ̀ẹ́ wọn, ó nífẹ̀ẹ́ wọn. Ohun tó yẹ kí wọ́n ṣe tí wọ́n ṣe, ìjẹ́wọ́ nìkan ò ṣe, ó ní àwọn nǹkan tó pọ̀. Ìdá sẹ́ńtìmítì rán wọn kíláàsì láti mú àwọn nǹkan yẹn wá ní ìkọ̀ọ̀kan èjèèjì tá a fi mọ̀.
Now, John 11:35 made us to realize that Jesus wept there. And some people, they are now teaching some people that because why did Jesus wept? He wept because he loves Lazarus so much. Do you now want to tell me all those who that Jesus wrote or those who woke up from their dead, did they not love them? He loved everybody just like that. But because he wept, because he know that Martha and Mary, they know him very well. Intimacy be there between them, and they want to know what are they doing, what they supposed to know, what they supposed to do. They can even command that Lazarus, in as much Jesus has pronounced that he's sleeping, it's not that they can say, "Okay, wake up," but they did not do that. That is why he wept. But some people do not know. So there are some certain things we need to do, we need to know to do.
Ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí rèé, ìjẹ́wọ́ nìkan ò ṣe é. Series one ní àwa yìí ni mo ṣe ń ṣe àwọn àpẹẹrẹ yìí gẹ́gẹ́ bí ó ti ṣe àlàkalẹ̀ fún mi. Ìkíní, mo ti ṣe àpẹẹrẹ pé ìdàpọ̀ èmi àti ìyàwó mi, bí ẹ̀yin náà ṣe bí àwọn ọmọ tí Ọlọ́run ṣàmì sí. Ìkejì, mo ṣe àpẹẹrẹ ti Lásárù. Ìkẹta, ẹja lọ́nú ayé. Ẹnìkan English ṣàmì sọ pé "What you say is what you see." Confession precedes possession, pé ohun tí èèyàn máa sọ báyìí ló máa padà wá wọn dé. Jẹ́ kọ́ ìkọ́ ló máa pa mí, á padà kú nípasẹ̀ ẹ̀kọ́ yẹn ni o. Ọkùnrin kan tó ń pè ní Bill Clinton, mo ti sọ̀rọ̀ nípa ẹ̀ several times, tó ní òun máa di ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà níjọ́ tí John Kennedy ààrẹ tìgbà yẹn tó láǹfààní àti wá sí secondary school tí Clinton wà, ó bà á lọ́wọ́ báyìí, ó dẹ̀ padà di ààrẹ 30 years after ní Amẹ́ríkà, tó lo dáúlà ọdún 8. Ìjẹ́wọ́ nìkan Clinton kan ló ṣe é? Yes or no? Kábítà yẹn sí ni ó jẹ́yìn olóṣèlú àbí ó jẹ́yìn olóṣèlú ni? Ah, ó máa gba fọ́ọ̀mù o, wọ́n á ṣe fárí o, àti pẹ̀lú wọ́n á ṣe campaign kó tó di pé ẹ dìbò fún mi, màá sìn mí ní disappoint yín. Ìjẹ́wọ́ nìkan lẹ́lòmíì ìjókòó tì nìkan. Ìjẹ́wọ́ yẹn ò ní mú ohun tó yẹ kó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tó bá fi àwọn nǹkan tó ká fi kankan.
Now to God be the glory, and that is why this one, and that's why the team is that convention, I mean, alone cannot do it and will not work. I can say, and I've made mention of it. Let's go to the word again. When we got Bill Clinton, in that when the president came to their school, he was in secondary two as at that time. He shook with the president and he said one day he will become an American president. 30 years later, he became American president. It is not only by that convention. He joined that political party, he campaigned, he did everything, did primary, pay money, did everything, he contribute to that thing before he can now bring here. So there are a lot of things that we need to do.
Series one la wà yìí. Case study wa náà ò pé méjì, orí ẹ̀ láti máa bẹ̀rẹ̀. Ẹni tó jẹ́ Paul Apostoli, tẹ́ pé Saul tẹ́lẹ̀ tó wá ní Paul Apostoli, kí ni nǹkan yẹn kan tẹ́ pé ó ní mú wá sí class tí a gbọ́dọ̀ ṣe ká fi kún ìjẹ́wọ́ kó lè mú yes? Ó ní pé wàá gba Jésù ní Olúwa tó gbọ́dọ̀. Ah, English àmì sọ pé you get desire when you do the experience. Ṣebí Saul yìí ló di Paul, kò mọ Jésù, kò ní Jésù, kò gba Jésù sẹ́rẹ̀ rẹ̀. Ta ló mọ̀? Amòfin kọ́ńtàkó wọn ẹsẹ̀ ọlọ́kùnrin pa kọ́ ní tó ń ṣe nìyẹn. Ṣùgbọ́n nígbà tó gba Jésù ní Olúwa, chapter 9 ṣe àpọ́sítélì, lójú ìlú Damascus tó bá Jésù pàdé, ó di ẹlòmíì. Ọ̀rọ̀ wa jáde pé mi lè ṣe gbónú Jésù abájọ tó ṣe lè ṣe tí ayé bá wà lẹ́yìn aáyán. Imagine aáyán sí adìyẹ, apàdìyẹ jẹ.
Now, know this for sure. And that is why our case study here is that Paul, the same Paul. This is Saul before, that's an atom Paul. You know what he did before and what that he had done before to kill the people that are giving message to do this before Jesus met him on going to Damascus. And after that one, the first thing you have to do is you have to accept Jesus Christ as your personal Lord and Savior. The moment Paul accepted Jesus Christ and the road to Damascus, he changed completely. The life turned around. The same thing applicable. To achieve anything in life, to become anything, it's not only convention.
Number one ni pé o nílò láti fayé ẹ̀ fún Jésù. Ọmọ kíláàsì, mo fi Jésù lọ yín, mo fi Jésù lọ ẹ láti fayé ẹ̀ fún Jésù, kó o jẹ́wọ́ ẹ̀, kó o gbà ní Olúwa tó gbà. Ah, number by force kan, number fẹ́ ni o. Ọlọ́run tó dá títí kò nípa tó mọ ìparí ṣáájú ìbẹ̀rẹ̀ mọ́ tí kì í lé ní kó tó bá ní tí kì í bá ní kó tó rí ní gan, ó dá wa láti jẹ́ free moral agent. Tó bá fẹ́ force wa, tó fẹ́ compel ìwọ ayé láti jẹ́ Christian, ló lè ṣe, àmọ́ kò ṣe bẹ́ẹ̀. Ìwọ kan rò ó, gbéyẹ̀wò information náà fún ẹ yìí, ìwọ ló máa decide jẹ́ ìgbà Jésù ní Olúwa gbà. Tó bá fi lè dánwò, tó gbà, tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, tó ronú pọ̀, tó kọ̀ sílẹ̀, tó wá ní mo ti decide láti bá ẹ lọ, ó parí. Wàá sọ bí Paul Apostle pé mo lè ṣe ohun gbogbo nínú Kristi Jésù ẹni tí fi agbára fún mi. Ó dẹ̀ níjàkulẹ̀.
Now, know this for sure that the moment you accept Jesus Christ as your personal Lord and Savior, that you are free, you'll be able to confess as Paul said here that you are going, you can do all things through Christ that even strengthen you as at that time, because you have to know that fellow. So if you don't know, if you don't accept him, it's very, very difficult. That is why you need
English àmì sọ pé the choice you make determines the chance you have. Tó bá ti yàn ló máa sọ bí tó máa bára ẹ o. Ẹsẹ̀ Bible yẹn kan péré, Fún ti case study wa yìí, ó ní ìwé ìrántí Jésù tí a tọwọ́ Jòhánù kọ, orí 1 ẹsẹ̀ 12 rẹ̀, John chapter 1 verse 12. Ó ní iye àwọn tí ó gbà á, àwọn ni ó fi agbára fún ẹ underline láti di ọmọ Ọlọ́run. He that sent me, ẹni tá ò kọ́ tí kọ́ ni, ẹni tí a ò tá ò dá tó dá ni, a mọ̀ kò tẹ́lẹ̀kẹ́ni ọmọ. Ó wá fẹ́ lójú pé iye àwọn tó gba òun gbọ́, àwọn lòun fi agbára fún láti di ọmọ Ọlọ́run, láti di èèyàn ńlá, láti di ẹni gíga, láti borí ogun ayé, láti bímọ táyé bá pọ̀ lágbọ̀n, láti bímọ, láti lówó, láti lọ́rọ̀, láti jẹ́ èèyàn láyé. Kì í ṣe pé kán jẹ́ èèyàn, láti jẹ́ èèyàn, become somebody láyé yìí. Kò sí ní àwọn fẹ́ dà tí yóò sí nínú pé John chapter 1 verse 12 tí ó wá ti gba Jésù yẹn báyìí, àbó ti gbà kò ì pẹ́ jù.
Now, according to St. John Gospel chapter 1 verse 12 that says, "As many as believe him, those are the people that are given power in order to become the children of God." It is when you have become the children of God that you can become somebody in life, that you can be fruitful, that you can become great, that you can achieve anything achievable in life. Why? Unless you have accepted Jesus Christ as your Lord and Savior.
Impossibility, kò ṣeé ṣe, wọ́n ti gbé orin dé o, kò sí nínú dictionary àwọn tó ti jẹ́wọ́ Jésù ní Olúwa gbára. Àwọn ẹlẹ́mọ̀ rẹ̀ wọ́n ń gbéraga, ẹ̀fọ́n mú pọ̀, ó lẹ́nu gan bí àṣà wọn yìí pé ó ti lẹ́nu jù ẹ̀kíní kan nǹkan gbẹ́kẹ̀lé ni. English àgbẹ̀ pé your outcome in life depends on who is backing you. Ohun tó máa jẹ́ tó máa láyé oníṣe pẹ̀lú tó bá tiẹ̀ lẹ́yìn o. Èèyàn tíyàn lẹ́yìn kan tó bá jẹ́yàn gidi ni amu yes nínú ayé ń bí à ń bọ̀ tó lórí ẹni tó dákú tí kò nípa Ọlọ́run a lè pa lè jí ẹ jẹ́ pé a ní sọ̀rọ̀ níṣó, wàá dẹ̀ máa rí sọ níbi tó ti fẹ́ gbóhùn ẹ̀ by force by fire or come and cooperate pé ẹ wà ní option àfi ká di ọ̀rẹ́ ẹ̀. Ó wá fayé ẹ̀ fún Jésù, gbà ní Olúwa àti Olùgbàlà wá ní kíní kan wá ṣòro fún ẹ. Wọ́n ti gbé orin àti àdúrà dé, ó yá.
Cannot be difficult in order to achieve anything if the moment you accept Jesus Christ as personal Lord and Savior, because it's very easy for you to do things as at that time. Just as Paul confessed, you be able to confess as at that time because he owns everything and you're able to do many things through him.
Going to church kọ́ ni mo sọ nípa o. Àwọn kan lọ church náà ní Jésù o, àwọn bí mi sí church, pastor ló bí rárá. Wàá fi ẹnu ẹ jẹ́wọ́, mo jẹ́wọ́ Jésù, mo gbà ní Olúwa àti Olùgbàlà. Tí ó bá ti jọyọ̀, tí jẹ́wọ́ Jésù, tí mọ̀, wàá ronú padà kó nu ẹ̀ṣẹ̀, wàá confess, wàá kọ́ sílẹ̀, wàá dẹ̀ pinnu láti fẹ̀ṣẹ̀ lẹ̀. Ṣùgbọ́n òde dá fi rẹ̀ lẹ̀, fi ẹ̀ṣẹ̀ lẹ̀. Nígbà tó bá jẹ́wọ́ tó gbà lóra, á wá sọ di ìrà sí ẹ. Abẹ́rẹ́ àgbèrè sí o, abẹ́rẹ́ tablet àti egbòogi àgbo 251 yellow tó ràn panṣágà tí ó wà ní kò tí ì sí ẹnìkan tó ní gbogbo ipá àti agbára lọ́wọ́ láti gbà ní kú lọ́wọ́ ilé òun náà ní Jésù yìí. Ah, I have decided. Ẹ̀sọ̀ òyìnbó àbá wọn ti gbórí dé.
You cannot become, because it's not mean that whether you are going to church, there are some people that are going to church, they do not accept Jesus as personal Lord and Savior. It's not that whether it is pastor that gave back to me. No, we are not talking about that one. There are some of you, until you save that self-conversion, you confess Jesus as your personal Lord and Savior, you accept him, you forsake your sin, and you continue to confess it, and you live it for like that. It is then it will not be your God.
Ìgbàlà ọ̀fẹ́ la mú wá tí Jésù fẹ́ jẹrẹ̀ ṣe. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. Táyé bá wà, ẹjẹ́ àjọ lọ gbàdúrà, agbára fẹ́ bèrè fún.
Let's offer In the name of Jesus Christ.
Ẹ pariwo orúkọ Jésù bí Agbára tó ń sọ níbi ọmọ Ọlọ́run dà. Ó yá wáyé mi wá. Ìdáyé agbára tí ènìyàn fi ń di ọmọ Ọlọ́run láì ṣe pé Ọlọ́run dàpọ̀ pẹ̀lú ìyá tó bí èèyàn. Agbára ni Báìbù sọ bó ń ṣe. Agbára náà dà? Ó yá gbé wọ̀ mí, ó yá gbé wọ̀ mí, ó yá gbé wọ̀ àdúrà wọn náà ní orúkọ Jésù Olúwa ní gbàdúrà. Agbára tí èèyàn fi ń di nǹkan láyé, ó fi ń jẹ́ èèyàn. Agbára náà dà? Gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí. Mo fẹ́ di èèyàn, èmi náà fẹ́ di nǹkan láyé. Agbára tí ń sọ níbi èèyàn láyé, tí ń sọ níbi nǹkan téèyàn fi ń jẹ́ èèyàn láyé, gbé wọ̀ mí, wú àdúrà wọn lọ́dún orúkọ Jésù Olúwa ní gbàdúrà. Agbára tí ènìyàn fi ń rí ògolo, tí ènìyàn fi ń mú òpèsè, ó dà sí iná dé. Lọ́wọ́ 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 lọ́wọ́, kí n rógolo, kí n mú ìpèsè láyé kan tí mo wáyé. In the name of Jesus, wú àdúrà wọn lọ́dún orúkọ Jésù Olúwa ní gbàdúrà. Agbára téèyàn fi ń dolówó, agbára tó ń sọ níbi ọlọ́rọ̀, ó dà, gbé wọ̀ mí, ó dà, gbé wọ̀ mí. Mi ò fẹ́ yà ọ́, mo fẹ́ rí owó sí ayé mi. Agbára tí mo lówó, téèyàn fi ń lọ́rọ̀, téèyàn fi lówó sí ayé ẹ̀. In the mighty name of Jesus, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, wú àdúrà wọn lọ́dún orúkọ Jésù Olúwa ní gbàdúrà. Agbára téèyàn kì í fi yàgàn, téèyàn fi ń bímọ nípa ti ẹ̀mí bá, téèyàn kì í fi yàgàn rere, agbára náà ó yà lọ́wọ́ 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 lọ́wọ́, gbé wọ̀ mí. In the name of Jesus, wú àdúrà wọn lọ́dún orúkọ Jésù Olúwa ní gbàdúrà. Agbára tí ogun ayé kì í borí ẹ̀, ó dà. Agbára tí wọn kì í rí pa, agbára tí wọn kì í sáré, tí wọn kì í dè mọ́lẹ̀, agbára tí wọn kì í ṣe ìdàkúdà, agbára tí wọn kì í fi kú ọmọ lọ́rọ̀, agbára tí wọn kì í gbà lọ́wọ́ ẹ̀, agbára náà tí wọn kì í dá ẹ̀mí ẹ̀ légbodò, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, wú àdúrà wọn lórúkọ Jésù Olúwa ní gbàdúrà.
Amen.
Ìkéde kan àmọ́ ẹ̀yà gbọ́ ká tó di pé a tẹ̀síwájú.
Ẹ tẹ́tí sí Pàtàkì yìí, Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yin ẹni ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè yín sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn, àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín, láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun. Full time class wà, part time class wà, distance learning wà àti Nicodemus class. Èdè Òyìnbó àti èdè Yorùbá la fi ń kọ́ni. ₦2,000 lówó fọ́ọ̀mù ìgbaniwọlé. Christ Matthias Bible College and Seminary main campus wà ní nọ́mbà 10B, Masokunmo Street, Mainland Estate, Phase 2, Ògìjò, ìpínlẹ̀ Ògùn. A ní study center káàkiri. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè registrar báyìí, Pastor Akínṣọlá, 08028252102, 08028252102, tàbí rector sí 08032746913, 08032746913. July 7th, 1997 láti bẹ̀rẹ̀. Build the workers, build the church.
Ìwé aláwòye mi ní kò dìgbà tí a bá náwó ká tó fi òru hàn. Bílẹ̀ bá di ṣe báyìí, gbogbo ojú ló máa rí o. Paul Apostoli tó jẹ́ case study wa yìí pé ó ti jẹ́wọ́ Jésù, ó dá Jésù mọ́, ó bá Jésù pàdé, bàǹtẹ́ tiẹ̀ tó ń mú àwọn ìrara dá ní òrùlé rí. Òun ni wọ́n dìtẹ̀ mọ́. Báyìí sọ pé àwọn tó dìtẹ̀ mọ́ wọ́n lé ní 40. Ọ̀tẹ̀ ò borí ọ̀tẹ̀ ò tiẹ̀ kò tiẹ̀ wọ́n dìtẹ̀ mọ́ wọn torí pé òun ló padà dé wọn, ló padà lẹ́yìn wọn, ló borí wọn. Kábíyèsí Ọlọ́run. Ẹnìkan kú, Yútíkù, ó jábọ́ láti òkè báyìí níbi tó ti ń wàásù. Ó ní wọ́n ó lè bá mínísítì tèmi jẹ́ o. Ndé ó sùn ní ó tún jí tiẹ̀ mélòó la fẹ́ kà? Tó o bá jẹ́ni tí aràn mi sí, bá Jésù ní Olúwa tó olùgbàlà o. Ohun kìíní nìyẹn o. Nígbà yẹn ni ìjẹ́wọ́ yẹn àti Jésù tó gbà yìí àmúyẹ ẹ kó yín lọ fún series two àbáyá.
Now wait on for this. And this Paul apostle that I'm looking at now, after he has even confessed that and he accepted Jesus as personal Lord and Savior, to the extent that even the apron used to hit somebody, that's the time that it fall down from the ministry. And he now said, "You cannot destroy my ministry."
Eutychus.
Eutychus fall. And he makes sure that despite the fact that the fell down died, he lay on him and he woke up. So he will be able to achieve many things the moment you accept Jesus Christ.
Má jẹ́ kó lọ lára mi, má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe, ohun tí mo ṣe tí mo fi wù ọ́, Olúwa, má jẹ́ kó lọ lára mi o.
Ẹ̀bẹ̀ mo bẹ̀.
Ogun ẹ̀mí tàbí fún Bàlámù, Bàlámù gbé ta fẹ́ràn kó wá sí o. Ogun ẹ̀mí tàbí fún Júdásì o, Júdásì fi tiẹ̀ kó kó so. Ogun ẹ̀mí tàbí fún Géhásì o, Géhásì fi fẹ̀tẹ̀ mọ́ra. Ohun tí mo ṣe, ohun tí mo ṣe tí mo fi wù ọ́, bí ó tiẹ̀ wù yàn, má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ba Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi o. Cameraman ní bólúwa ti fẹ́. Amen. Ọlọ́run wà, Ọlọ́run tọ́lá mọ̀ mi. God bless you. Pastor Dr. Mrs. Margaret Olúwarẹ̀mí lẹ́kùn lọ́la, ìyàwó mi náà mójútó pé kò sí distraction. Bí ò ní wáyé tí o ẹ̀ ní wá mi tì. On behalf of my family, on behalf of our ministry, I appreciate ẹ̀yin tí ẹ rántí wa ní àsìkò ọdún, àtẹ̀yìn tẹ́ ẹ̀ tí gbàgbé wa náà tẹ́ pé ẹ sì létò láti ṣe fún wa, àtẹ̀yìn tẹ́ ẹ fira yín náà pé bí a bá pèsè fún yín nípa ti ẹ̀mí àlòkù àlódò ní nǹkan mẹ́ta ṣe ju ìta ṣe lọ, pé ẹ̀yin náà gbọ́dọ̀ tọ́jú wa nípa tara. God bless you. Ba Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi táyé mọ̀ sí máa sọ fún wọn. Jésù Ọlọ́run máa sọ fún wọn, ààyè ló wà.
My name is Agbola God of Masokunmo. You are alive forevermore.